Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe. Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sir. Mo rí yín o, orúkọ yín àti ibi tí ẹ ti wá.
Orúkọ mi Akim Karim Alágbo.
Láti?
Pápá Ẹlẹ́yẹ, Olómi Ìbàdàn.
Olómi Ìbàdàn. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe. Èmi àti ìyàwó mi ní misunderstanding ní ọ̀tọ̀ ní ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kejì oṣù kẹjọ last year. Ọjọ́ kẹta yẹn mo wá lọ sí bòbí ònàwó kan. Ìgbà amúdélé mi ò bá ń lé, àtẹrù àtàwọn ọmọ ló kó lọ. Pèsè mo wá wá wá, mi ò rí wọn rí àwọn family house ẹ̀, mi ò rí. Tó wá jẹ́ àkọ́bí ẹ̀ tó wà ní ọkọ ní tí ìyàwó yàwó bá ti wálé mọ́, pò ní wálé, pé wàhálà yẹn mo sáà sí láti ọdún tó lọ. Ẹ mọ ọmọ ìyáálé rẹ̀ tó pé jẹ́ pé first wife mi náà, gbogbo ní akọ̀yìn sí mi tí wọ́n ní pé tí ìbámu yà ń wá sí inú ilé, báwọn ò ní wá ilé mọ́. Pèsè mọ́tò padà wá padà wá máa gbọ́, ọwọ́ ajẹ́ pé ọmọ rẹ̀ obìnrin gangan tó pẹ́lú ẹ̀ lọ́wọ́ àbá pe nọ́mbà rẹ̀, bá a ṣe ń pè ó lóun ráyè, òun ò lè wá sí ibà rárá.
Ọmọ ìyá yín?
Ọmọ tí a bí fún Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìyàwó yín? Obìnrin?
Obìnrin.
Ọ̀dọ̀ ẹ̀ níyàwó yín kó lọ?
Ìkẹ́ rẹ̀ lọ wà àtọkọ rẹ̀ tí wọ́n pè é ọmọ ibi tó wà tí wọ́n kàn sọ. Débi báyìí.
Ok, ọmọ yẹn, ta ni wọ́n bí fún?
Èmi náà wọ́n bí fún.
Ọmọ yín náà ni?
Pẹ̀lú ògbọ́ Ọlọ́run.
Ìyàwó mélòó lẹ́ni?
Ètí mo ní ti kọ́kọ́ kú kó tó padà fẹ́ òun tiẹ̀.
Àwọn ọmọ yẹn ńkọ́?
Àwọn ọmọ tí ń yẹ wà lẹ́kọ̀ọ́.
Ẹ̀ẹ́dẹ̀ ní mi ìtú ń lọ báyìí.
Kò sí nǹkan rẹ̀ láti láti yà tí mo ti ń dá sùn rè.
Ṣé ẹ fẹ́ kó padà sílé ni?
Bẹ́ẹ̀, tó láwọn ọmọ aláàbò tí wọ́n yà wọ́n padà wálé, àwọn ò ní wálé mọ́.
Àwọn ọmọ wo?
Àwọn ọmọ ìyáálé àtọmọ tiẹ̀ náà.
Irú misunderstand wo lẹ́nu?
Ẹ ṣeun. Kò mọ sí ẹsẹ̀. Ẹlẹ́kejì, ó rìnrìn ìyà. Ẹlẹ́kẹta, ẹ̀ ń bò rí pé ọta ògìta ògì tó gìtá mọ́ lọ́wọ́, ọlọ́gbàrú Bódìjà, ó kó ń bẹ àrú ọlọ́sọmọdọ̀ ní new garage.
Níbo lẹ wà tíyàwó yín fi ń gbàrú tó
Èmi náà ní ń da yín lóhùn. Àwọn ọmọ tí èmi náà bí màá gbogbo ẹ̀ yíwọ́ tán yányán, èmi náà lọ sí ilé gbé àlékò mo fi ṣe àwọn ọmọ mi fi ṣe WAEC, àwọn tó bí fún mi. Pẹ̀lú mo ti fún lówó, fún lówó, fún lówó, fún lówó tí yóò ṣe dáadáa, mo ní tó wọn náà ṣe kíni, ó rí bí ó ṣe rí. Pẹ̀lú bó àdìpá rẹ̀ ọ̀yá lọ́ọ̀dì wá oṣù kẹjọ, ó fẹ́ ra oògùn. Mo ní ibi iṣẹ́ tó ń ṣe ebó ń gbowó ń bẹ̀ lọ́ọ̀rọ̀ oògùn, mo máa padà fún ọ lówó. Èyí pé oògùn tó wá rà yẹn, àkọ́bí ẹ̀ lọ́kùnrin lọ́ọ́ bá ra oògùn. Nígbà mọ̀ délé wọ́n ọmọ owó oògùn rẹ̀ rè. Wọ́n tó wá rí pé ó di ní ọ̀dì tù, èmi àti ẹ̀mọ́ ní kó jẹ́ ká ríra, ó lóun ò gbà, ó dìjà. Mo rí pé ó dìjà torí pọ́ dàrọ̀ àrọ́ ní tù. Àwọn ẹ̀mí sọ pé kí ni ṣe ní ti ṣe rè, ọ̀nà ẹ̀mọ́ bínú.
Ó dìjà, ẹ̀ nà.
Àmọ́ ọ̀nà tó gbé lọ́ọ̀yẹ yìí ni. Lọ́ọ̀yẹ yìí ni.
Ṣé ìjà yẹn náà lọ yọ eyín?
Ẹ̀kọ́ ní nǹkan bí 2022, mo ní júrì ẹsẹ̀, agbára mi ọ̀kan láti pé mo bàjá nígbà yẹn, ọ̀fà ẹsẹ̀ mi gbé mi ṣubú bí kọ́ máa pé òun ó lò tí mi tó forí mi lálẹ́ bẹ́ẹ̀, mo ti gé jẹ lẹ́yìn ẹnu mi ti yọ.
Ara rẹ̀ lẹ́yìn yín yọ sí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ fagídí géyàwó yín jẹ téyín fi yọ sí lára.
Ẹ ṣe àgbẹ̀sẹ̀ pé má tó fún ẹsẹ̀ tí ẹsẹ̀ ọ̀tún báyìí ní ń dùn mí, ọwọ́ mi mọ́ra, ojú mi sílẹ̀ lẹ̀, ọtọ́ wá sùn lé mi lórí, ah, ò ní lọ láì jìyà, má gbára mi ọ̀ka mọ́.
Ok, ìjà tẹ ẹ jà, misunderstand tẹ ẹ jà tó mú tó fi kókó ńlé yẹn, Ẹ nà wọ́n.
Tó fi kókó ńlé. Mọ̀ ọ̀nà ẹgbẹ́ ọ̀rọ̀ gbégi tó lọ́n fọ́gi mọ́ mi lórí, táwọn àgbẹ̀ ń pẹ́ à ó tó ní fọ́gbọ́n rẹ̀ ń gé lórí mi, à èmi ọgbà ó ń ọgbà ó. Èmi máa bá parí ẹ̀tàn jọ yẹn, ó ti padà sínú ilé. Èmi wá lọ sóde lọ́ọ̀dì tìrì bàtí ń délé àtìlẹ́kùn ta tọwọ́ tẹ́ kú lé ẹ̀ bá ń lé, mo wá káàkiri wá káàkiri.
Bàbá, nígbà tí ẹ̀yin àti ìyàwó yín fẹ́ra yín, tẹ́ ẹ bí ọmọ tó fi ti lọ lé ọkọ, tọmọ yín ń sàbíamọ́ lé ọkọ, tẹ́ ẹ tún wá ń jà débi pé ẹ̀ nara yín, tó bá ṣe pé ìyàwó yín ni ọ̀dà, irú ọmọ tó lè máa bímọ lé ọkọ ti tó fẹjọ́ ìyá rẹ̀ sùn. Tó bá jẹ́ pé ẹ̀yin náà lẹ̀ dá, ọmọ tó lè máa bímọ lé ọkọ ti tó fẹjọ́ ẹ̀yin náà sùn. Ẹ ti ní grown up child, gbogbo wàhálà yẹn ó ti dínkù. Tí ẹ bá fún ìyàwó yín lówó kó ṣiṣẹ́, tí ò bá ṣiṣẹ́, tí ò ríṣẹ́ ṣe dáadáa, gbogbo time yẹn tó ń waste, ẹ fẹjọ́ sùn àwọn ọmọ rẹ̀. So tí owó yẹn bá waste, tí ò ríṣẹ́ yẹn ṣe, àwọn ọmọ yẹn mọ̀ wípé àwọn ò tún dá lókoòwò míì. Ẹ ti mọ̀ pé ok o, ìmọ̀ tó ti fún ìyá yín níye báyìí o, because tí mo rò ní pé tí àwọn ọmọ yẹn ò bá rí wípé tí wọn ò bá ti máa wò yín bí aláìdáa.
Wọn mọ̀ wò pé ẹ̀yin lẹ jẹ̀bi, wọn ò lè gbé ìyá wọn pamọ́ kí wọ́n wá mọ̀ dáhùn. Ó yá.
Lórí bó tẹ̀sán sá, àbúrò mi lẹ́kọ̀ọ́ lásìkò ọmọ mi, ó lóun fún 20,000 kọ́ mọ̀ ta kókó. Mo pa ọmọ ìjókòó lẹ̀, ó lóun ọ̀tá ntọ́jú ọ̀rẹ́ mi tẹ́gbọ́n bá lọ bí lébìrà ńgbà tí mo fi lébìrà à ń pè ní ẹ̀ ń bàbá Ọ̀yọ́, ó lóun fún 20,000 pé kó fún, ó lóun ọ̀fẹ́ tí mà pé n tí ó sì ń bẹ ní inú rẹ̀.
Ṣé owó tẹ́ ẹ sọ nísìn gbàtẹ́ náwó sókè, tẹ́ ẹ ná báírò òkè bí ọmọ bí ọmọ iléèwé?
náà ni náà mo sọ já náà Ẹ pé
Ẹ pé ẹ̀yin ọmọ tẹ́ ń báírò wá, ẹ ná báírò òkè, tẹ́ ẹ ná òkè. N tẹ́ ẹ sọ lẹ́yìn gbàtẹ́ ẹ ná báírò òkè tí mo náwó sí kẹ́ ẹ sọ nísìn, ó ti clear tí mo sọ. Àbúrò yín tẹ́ ẹ sọ, ṣé ìyàwó yín ló bí àbúrò yín yẹn ni?
Rárá o.
Àní tí ọkọ àtìyàwó bá ti jọ dàgbà dé stage kan, tí ọmọ wọn dàgbà dé stage kan, wọn ní choice pé kán drop àwọn ìwà kan tí wọ́n ń wù lọ, torí pé ojú ọmọ ti àwọn ọmọ ẹ ti ẹ̀yin méjèèjì ti nara yín jù. Ìgbéyàwó yín yẹn, domestic violence ti pọ̀ jù ńbẹ̀ ẹ títí títí téyín yín fi yọ, títí títí tí ẹ kan ẹ l'accident, ẹ ní injury, ẹ ó tún wọ yín káàkiri inú ilé. Ẹ̀yin ò ní miss láti solve problem láàrin ara yín ju nínú ara yín lọ ni. Ẹni kí làwọn yín ọjẹ́ kẹ́ ẹ jọ lájọṣepọ̀, kẹ́ ẹ bára yín sùn, ó ní no, ó yarí, ẹ tún nara yín. Ṣé nǹkan ń ṣe yín ni? So bẹ́ẹ̀ tí wàá nà tán nìsín, ṣé ó sì kọ̀yìn sájà? Sójà ẹ̀ kọ̀yìn sájà kò ní ṣẹlẹ̀ mọ́ náà. The more time náà yẹn, ó ń jìnnà sí pé kó ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ kẹ́ ẹ ṣe ni. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe bá a sọ̀rọ̀ tútù, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fà á mọ́ra, ẹ mọ̀ bí ara yín ó ṣe kanra yín, tẹ́ sọ̀rọ̀ tútù, tẹ́ pọ̀ǹgò onímọ̀gbà tí ó fà yín lójúmọ́ra. Ẹ̀yin ọ̀lọ́rọ̀ dúdú lẹ́nu ju nínà lọ ni. Wọ́n ní wàá gbàkàrà, wàá gba dúkù lọmọ kékeré fi súnmọ́ ni. Ẹ̀yin ọmọ pé èèyàn máa tu obìnrin lójú ni. Tẹ́ ẹ bá ti sẹ́ ìgbà tó kọ̀ yẹn, ó sánìyàwó yín. Ìgbà tó kọ̀ yẹn lọ, ìgbà kí ló ṣẹlẹ̀ sí mímí lọ́kọ ẹ̀, kí ló dé? That time yóò sọ tẹ́ ẹ ṣe tó dùn ún. Tó bá sọ tẹ́ ẹ ṣe tó dùn ún, ẹ sì yẹn ju ẹ̀ ń bẹ́ẹ̀. Tó bá ṣe pé kankan ló yẹ kẹ́ ẹ fún tẹ́ ẹ tí ì ní, ẹ promise ẹ nígbà tẹ́ ẹ fún, ẹ sì make sure pé ẹ ṣiṣẹ́ tó àdéhùn tẹ́ ẹ ṣe. Kọ́ bá tún dijọ́ mi, kọ́ mọ̀ di pé bí ṣe promise inú lọ́rọ̀ yín ò fi tà. Ẹ wá lẹ́yìn nìkan lẹ̀ ń dá sùn ń ẹ̀ ní dá sùn ọ̀dásùn dáǹde kíní kan ìkejì ara ẹ̀. Gbogbo ọkùnrin tó bá ti mọ̀ pé nínà ló wọ́n fi máa solve problem tó wà láàrin wọn àtìyàwó rẹ̀, yóò dá sùn gbẹ̀yìn ni. I am telling you, that's domestic violence. Ìjọ tẹ́yìn yín yọ yẹn sà, ẹ̀mí yín lè yọ ọjọ́ náà, Ọlọ́run ni ọ̀yọ́. Ojú yín lè fọ́ ọjọ́ náà, Ọlọ́run ni ọ̀fọ́. Nǹkan mi lè bàjẹ́ mọ́ yín la jù báyìí lọ́jọ́ náà. Eyín ò sì tún kọ́ yín lọ́gbọ́n náà, ẹ̀ tún nara yín. I don't like it. Ẹ rí i pé gbàjẹ́ sọ pé ọ lọ àwọn apọ́n wa pọ̀ ọmọ rẹ̀ kò dáhùn ni mo sọ wá ní irú ìjà wo lẹ́jà? Ẹ kàn sọ pé a ní misunderstanding. Is that misunderstanding? Is that misunderstanding? Ẹ ti bímọ, wà ní ọkọ, ẹ tún nara yín. Ọkọ̀ọ̀kọ̀ ọmọ yín ó ti ẹ̀ dé ńgbà tẹ̀ nara yín lọ, kó wá pàtẹ́wọ́ pé well done, dáta ni winner, òun ó ṣe referee yẹ bórí stage padà kí wọ́n mọ̀ nara yín lójú ẹ̀ nítorí tí ní lójú jolè lọ wà. Bàbá ṣe kábàámọ̀ pé ẹ̀nàyàwó yín àbẹ́ tó bá dé ẹ̀tún máa tún nà?
Mo kábàámọ̀ pé mo nà.
Ẹgbẹ́ ẹnu sí máìkẹ́, sọ̀rọ̀ sókè, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́ yín.
Mo kábàámọ̀ pé mo nà.
Ṣé lóòótọ́ àbẹ́ kan tíjú mi sọ?
N ò tí òótọ́ ni.
Òótọ́ ni. Lẹ́yìn tí wọ́n dá yín dára yín yìí, ṣé ó dùn mọ́ yín àbódùn yín?
Ó ń dùn mí o.
Ṣé wọ́n ṣerú ẹ̀ fún yín rí?
Ara o.
Wọ́n ṣerú ẹ̀ fún yín rí. Last one lélẹ́yìí o. Àwọn ọmọ yín ready láti wá, wọ́n ready láti wá, ṣùgbọ́n ẹ ti sún wọn kàn gírí. Ó dùn wọ́n bẹ́ẹ̀ náà, ìyá wọn ó dùn wọ́n, ó dẹ̀ dùn èmi náà. Ẹ dákun, ẹ̀yin ẹ fún mi lórúkọ ọmọ yín tí ẹ ní ìyá yín wà lọ́dọ̀, ìyàwó yín wà lọ́dọ̀ rẹ̀.
Rọ́díà.
Rọ́díà, Rọ́díà kìnnì?
Rọ́díà, ìyá ọkùnrin rí wá ń bó ti pò lọ tèmi ọkọ ọkùnrin la.
Rọ́díà, ìyàwó Ridwan.
Aládìí omíyalé.
Tẹ́ ẹ gbé ní Aládìí Omíyalé.
Yalé.
Rọ́díà, ìyàwó Ridwan, tẹ́ wà ní Aládìí Omíyalé.
Ọ̀yà kẹ̀kẹ́.
Ọmọ ìyá Kẹ̀ǹkẹ̀.
kẹ̀kẹ́.
Ẹ dákun torí Ọlọ́run, Oríyọmí ni kẹ́ ẹ yọjú sí o. Ẹjọ́ èsẹjọ́ ẹni ká mọ́mọ́ dá o. Bàbá ayélabọ́lá, bàbá ọ̀pọ̀nmọ́rẹ́ o. Ẹjọ́ ẹ yọjú sórí Yọmí, ẹjẹ́ àjọ sọ̀rọ̀. Ẹ dákun, ẹ dákun. Rọ́díà, ìyàwó Ridwan ní Aládìí Omíyalé, ọmọ ìyá Kẹ̀ǹkẹ̀, ẹjọ́ ẹ yọjú sórí Yọmí torí tọlọ́mọ fọlọ́n bẹ̀yìn. Ẹ yọjú sí mi ní ọjọ́ Wednesday, ẹ yọjú sí mi ní ọjọ́ Wednesday, kájọ sọ̀rọ̀, ká mọ ibi tá a gbé sí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ bàbá ẹ̀ ó kú lẹ́lẹ́ o. Ọkùnrin tí ó bá lè ní sùúrù, àkádàrá ọkùnrin bẹ́ẹ̀ Ńgbọ̀ bá kó nìkan kó fúnra ẹ̀ sùúrù ni, ṣùgbọ́n wọ́n ti fúnra wọn sùúrù, wọ́n sì ti wá. Ẹ dákun, ẹ jẹ́ àjọ sọ. Ibi tí màmá náà bá ń ṣe tó ń dùn bàbá, kájọ yanjú ẹ̀. Ibi tí bàbá náà bá ń ṣe tó ń dùn màmá, kájọ yanjú ẹ̀. Èmi ti sọ fún ẹ pé wọn ò ṣe dáadáa. Ẹ dákun, ẹ yọjú sí mi jọ Wednesday láago 10 láàárọ̀. Màá máa retí yín. Bàbá, ìpàdé wa ń jọ náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.